Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Ah, last year ni mò ń bá ọkùnrin kan sọ̀rọ̀, a jọ ń ṣiṣẹ́ ni. So wá ṣáà ń sọ̀rọ̀ pé ìyàwó òun, because nurse ni ọkùnrin, ìyàwó ẹ̀ náà nurse ni, pé ìyàwó òun, pé ó ṣáà ń yọ òun lẹ́nu pé òun fẹ́ ṣe ọyàn, òun dẹ̀ fẹ́ ṣe ìdí òun BBL, pé òun ò like bí òun ṣe rí, pé òun á ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé òun complain ni, pé ó sọ pé ilé òun sọ̀rọ̀ complain, pé nǹkan tó wù òun láti ṣe nìyẹn, pé owó òun dẹ̀ ni òun fẹ́ fi ṣe, ṣé òun béèrè owó lọ́wọ́ ẹ̀, pé òun wá advice ẹ̀ pé at least ó ń gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sáwọn tó ṣe, pé gbà míì kò ń turn out well, ìgbà míì people will go to have an infection later in life and sometimes wọn ní ṣe dáadáa, the shape wọn won't be in proportion to the body, things like that, pé àní àmọye èèyàn tó yẹ pé wọ́n lọ ṣe, wọ́n kú síbẹ̀ ní ọkọ kú later. Ó yóò ṣàsọ pé no, pé nǹkan tóun fẹ́ nìyẹn, pé mo dẹ̀ mọ̀ lù yìí, nǹkan tí wọ́n bá ti fẹ́ ló fẹ́, kò sí nǹkan tó lè ṣe sí. Ó ní ó wá lọ ṣe. So last week ló wá pè mí pé òun ò mọ nǹkan tóun tún lè ṣe, pé because ó ti sóhun ó ń, because apparently ìyàwó ò lè sìn sí, ó ṣe ìdí, ó ṣe ọyàn yẹn, ọyàn yẹn tẹ̀ turn out okay. Ó ní but ìdí yẹn, látijọ́ tó ti ṣe ní àwọn ti bẹ̀rẹ̀ wàhálà, pé kò lè ṣiṣẹ́ látijọ́, pé láti last year ló ti ṣiṣẹ́ gbẹ̀yìn, one infection after the other, pé ibẹ̀ yẹn tún máa máa leak, pé wọ́n á tún sọ pé àwọn fẹ́ ṣe operation. Ó ní ó ti ṣe operation bíi méjì after that initial surgery tó ṣe fún BBL. Ó lóun ò tẹ̀ mọ̀ nǹkan tó ń lè ṣe. Ó ní because marriage yẹn ti sóhun. Ó ní because tó bá dẹ̀ fílẹ̀ sí, á sọ pé ọkọ orú ọkọ lòún jẹ́, pé but ó ti sú òun, pé because òun fúnra wọn wàhálà kò máa gbé dìde, gbé lọ́tọ̀, gbé lọ yàgbẹ́ máa, because walker ló fi rìn, kò lè dá nìkan rìn. Ó ní ti sú òun, pé kí ni advice o lèmi lè fún òun. Wọ́n á ní ìlè fún ní any advice, because tí èèyàn bá fẹ́ marry, wọ́n á ní for poor, for poorer, for good health, for bad health, things like that. You are in the marriage with her. Nǹkan tó bá fẹ́ ṣe, it needs to come from you, because I'm not in the marriage. Pé but the only thing ni pé mo wish pé ó listen sí ẹ, pé kò ṣe ìdí yẹn, because at a certain stage in life, I need gbogbo wàhálà yẹn mọ́, because ara wa ti dára àgbà, because lady, she's in her 50s, kì í ṣe pé ó young, not in her 20s or 30s tó ṣe decide ní old age jẹ́ pé o fẹ́ ṣe ọyàn, o fẹ́ ṣe ìdí. For who? For your husband tó sọ pé bó ṣe wà yín ó tẹ̀ wọ́n lọ́rùn? Because ìyẹn kì í wo agbo alágbo ṣiṣẹ́ nítorí pé àwọn ọ̀rẹ́ ẹ ṣe, ìyẹn ò mí pé mo fẹ́ ṣe. Then máa wo health mi. Ẹni tó bá ní high blood pressure, ṣé o fẹ́ fi wé ẹni tó ní high blood pressure? Or ẹni tó wà diabetic, o fẹ́ fi wé ẹni tó wà diabetic? So because tí o bá lọ ṣe irú àwọn surgery bẹ́ẹ̀ tó ní diabetes, ó lè má tètè jiná. We've seen it. I've been to many houses tó yẹ pé ọyàn ló lọ ṣe, ìdí ló lọ ṣe, ikùn ló lọ ṣe, tó yẹ pé ó máa di gangrene, ó máa wọ infection, tó yẹ pé wọ́n máa gé infection yẹn, gé infection yẹn, a máa máa pack every time, and the odor is so terrible. So mo kàn sọ fún ni pé I don't know what to tell you, but you have to decide what to do, because o lè live ẹ̀. Àwọn ọmọ yín, ọmọ méjì tẹ ní, wọ́n ti ń dágbé, wọn ò dẹ̀ ready. Àwọn ìlú yìí, Ọlọ́run má mú gbogbo wa, wọn ò ráyè tiwa. Tí o bá máa lucky ló máa rí ọmọ tó máa máa gbé ẹ kiri lọ fún hospital visit, gbé ẹ lọ ṣe grocery shopping, ọkọ gbé grocery wá pàápàá fún ẹ. Ọlọ́run ní mú gbogbo wa, but at a certain stage, àwọn nǹkan kan ní life, ó yẹ ká let it go. We don't need it. Ìgbà táwọn kì í ṣe pé ọkọ wa complain fún wa. Mo rántí ìgbà tó kọ́ bẹ̀rẹ̀ ṣe ń ṣe breast enlargement and things like that, mo kàn fi bọ́mọ mi ṣeré, ó bínú ni. Mo ní, ṣé ìwọ ló lọ́yàn ni àbí bàbá ẹ ló máa sọ fún mi? Jokingly, mo kàn fi bá ṣeré. I've thought about it, doing my breast too nígbà kan, but that's over 20 something years ago or close to 30 years ago. Nísìnyí, ọyàn mi is okay with me. Ta ni mo fẹ́ ṣọ́ ọyàn fún? Ọkọ mi náà ni máa ṣọ́ ọyàn fún, and there's a lot of push up bra there.
A lot of àwọn tá à ń rí party yẹn, they are using push up bra. Bra kan tí mo ti rà ní Nàìjíríà ń sọ máa push ẹ̀ dáadáa fún ẹni. Torí jọ́ tí mo kọ́kọ́ bra yẹn, àwọn èèyàn ní, "Ah, ṣé mo ṣe ọyàn ni?" Mo ní, "No, bra tí mo rà Nàìjíríà ní." Èló ló ń ta bra yẹn? You can afford to buy the bras. Then àwọn pátá wà tó jẹ́ pé tó bá wọ̀ ń sìn, àwọn èèyàn wá rò pé ó lọ ṣe BBL ni. Ó dẹ̀ ṣe BBL. Àwọn spandex kan wà, mo máa ń rí lórí TikTok, táwọn obìnrin yẹn máa wọ̀ ọ́, tó yẹ pé ó máa show shape wọn. Then àwọn tailor Nàìjíríà, wọ́n ti ń rán hip mọ́ aṣọ fún wa, tó yẹ pé tó bá wọ̀ ọ́, èmi, I have enough hip, mi need the hip, but àwọn míì tó ní hip, wọ́n máa ń ránṣọ hip yẹn fún wọn. So advice to anybody over 50, bóyá 40s, you can get away with it, but 50s, you don't need gbogbo wàhálà yẹn mọ́. Just focus on yourself, eat healthy, go to your doctor, work out. Ọ̀rọ̀ tó bá kún wa, ká má dá sí, ká take care health wa, go for vacation, read and just mind your business. Nígbà míì, Ọlọ́run ní mú gbogbo wa o, kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out to you.